Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin kan, ṣé ẹ kí ń láròjinlẹ̀ ni, àbí ẹ máa ń rò wípé ẹ máa ń fẹ́ public sympathy? Kò yé mi. Èmi tí mò ń ṣe iṣẹ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣe rò pé mi ò ní tèmi ni? Ṣe rò pé mi náà ò ní story? Mi ò rí pé ọkùnrin ò ṣẹ̀ mí rí ni? Mi ṣé ẹ ṣe bí mi pé kí n gbé ọkùnrin tó ṣẹ̀ mí wá, kí n wá sọ̀rọ̀ ẹ̀, kí gbogbo èèyàn bá mi wọnú sí lára? Tí ẹ̀yin àtọkọ yín bá jà, ẹ̀yin ò kí ń rántí ìgbà tẹ́jọ dóra yín ni? Ẹ kì í rántí ìgbà tí ó dùn láàrin yín? Ẹ kì í rántí? Ẹ kì í mọ̀ wípé tó bá ń dùn láàrin yín, tẹ́ ń ṣe mùkàmùkà, tẹ́ ń jó, tẹ́ ń yọ̀, ẹ kì í mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn nínú wọn máa ń dùn nígbà tínú yín bá ń dùn? Ẹ wá kí mọ̀ pé ní ọmọ àwọn èèyàn tínú wọn ò kí ń dùn nígbà tínú yín bá ń dùn yẹn, wọ́n máa ń dúró nígbà tó bá bàjẹ́ fún yín, wọ́n wá dúró ẹ kẹ́ lè fáwọn lọ́rọ̀ sọ. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ kí ń láròjinlẹ̀, tó jẹ́ wípé ní ẹ̀yin tínú yín dùn, ẹ máa ń fi pé bínú yín ṣe dùn tí ẹ̀ ń rẹ́rìn, ọ̀pọ̀lọpọ̀ tó ń bá yín rẹ́rìn, inú wọn ń dùn nígbà tínú yín ń dùn? Nígbà tínú yín bá wá bàjẹ́, tẹ́ bá ní wàhálà, kí ló dé tẹ́ kí ń lè mú ìṣòro yín kẹ́ ẹ keep ẹ̀, kẹ́ dẹ̀ bẹ́ẹ̀ bá máa yanjú ẹ̀, kẹ́ yanjú ẹ̀, bẹ́ẹ̀ bá ní yanjú ẹ̀, kó ní kálukú máa lọ́nà ẹ̀? Kí ló dé tó fi jẹ́ pé ẹ máa ń pàpà fún àwọn tí inú wọn ò kí ń dùn nígbà tí inú yín ń dùn, ẹ máa ń pàpà fún wọn ní ọ̀rọ̀ sọ nígbà tí inú yín bá bàjẹ́? Ẹni báwo ló ṣe rí lára yín? Ẹni tó ti gun orí yín, tẹ́ ti jọ dóra yín, tẹ́ ti jọ rí ìwòwò ara yín, tẹ́ ti jọ rọ́mú ara yín, tẹ́ ti jọ mọ iye irun tó wà lóbò ló wà lóko ara yín, báwo lẹ ṣe máa ń rí tí ẹ bá fún àwọn èèyàn ní ọ̀rọ̀ sọ láti máa jẹ́ kí kẹ wá sọ àwọn oní anyway, onígbá ló máa ń pe gbẹ́ ẹ̀ lákàtàrà gbà. Ẹ máa ń rò bóyá àjàtúká, bẹ́ẹ̀ bá fẹ́ra yín mọ́ gan, kẹjà àjàtúká, àjàdíjú, àjàbáyé ẹni jẹ́, àjà destroy ìgbésí ayé ẹni tẹ́ ti jọ dóra yín rí, tẹ́ ti jọ fún àyàlùyà rí. Kí ló dé tẹ̀yin obìnrin kan máa ń ṣe bẹ́ẹ̀? Ẹ tí ẹ ru, ẹ kí ń ru ọlá ìjọ tẹ́ jọ dóra yín. Mo sọ fún yín pé tẹ́ bá máa sọ̀rọ̀, àwọn kan wà tó bá máa bá yín dá sọ̀rọ̀, wọ́n á dàrú pùdùpùdù tó jẹ́ wípé n kò ní lójútùú mọ́, tó jẹ́ pé àti parí ẹ̀ ó tún dọ̀run alákejì. Àwọn kan dẹ̀ wà tẹ́ pé tẹ́ ẹ bá gbé wá, kò sí nǹkan tó bá dínú pé kún ẹgbẹ́ ọ̀rọ̀ ayé yín wá, àmọ́ báwo náà ṣe bá yín yanjú ẹ̀? Báwo náà ṣe bá yín tú? Bó bá tẹ̀ jẹ́ pé nǹkan tí ò tẹ̀ ní lójútùú mọ́, kí ló dé tó jẹ́ wípé ẹ kí ń ro ọjọ́ tẹjọ́ ń dóra yín, ẹ̀ ń rojọ́ tẹjọ́ fo ẹnu kóra yín lẹ́nu? Kí ló dé tí ẹ kí ń ro ọjọ́ tẹjọ́ sọ̀rọ̀ tó dùn sí etí ara yín? Kí ló dé tó jẹ́ wípé ẹ máa fẹ́ fi ṣe pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀? Kí ló dé tí ẹ̀yin obìnrin kan máa ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ ẹ kí ń láròjinlẹ̀? Kí ló dé tẹ́ ẹ kí ń mọ̀ wípé bí èyí ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ ẹ kí ń mọ̀ wípé òjò máa ń pààyàn wọnú ilé kan náà ní ẹ̀ẹ̀mẹwàá? Kí ló dé tẹ́ ẹ kí ń rò wípé Ọlọ́run lè fi oore ẹ sí ọwọ́ ọ̀tá tó rò pé ọ̀tá ẹ̀ ni, Ọlọ́run á dẹ̀ fi oore ẹ sí ọwọ́ ẹ̀? Kí ló dé tẹ́ fi máa ń rò bẹ́ẹ̀, tẹ́ kí fi rò ó, tó jẹ́ wípé tẹ̀yin àti ìyàwó yín bá ti ní wàhálà, àbí tẹ̀yin àtọkọ yín bá ti ní wàhálà, ẹ ti wá rí àwọn èèyàn àbí social media bíi pé last resort yín, aim yín ni pé tó bá jẹ́ ìyàwó yín lẹ́jọ́ ní wàhálà, aim yín ni obìnrin dẹ̀ ló máa ń sábà ṣe. Ọkùnrin ò kí ń sábà gbé, ọkùnrin máa ń wà reluctant láti gbé ọ̀rọ̀ obìnrin ẹ̀ síta pé, ah, obìnrin mi, wọ́n máa ń ní second thought, wọ́n máa ń láròjinlẹ̀. Kí ló dé tí jẹ́ pé ẹ̀yin obìnrin kan, tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni nínú ilé, tí ọkọ bá ṣe nǹkan fún yín báyìí, ìjọ́ tí ò bá ti ṣe fún yín, ẹ ti gbàgbé gbogbo èyí tó ti ṣe fún yín sẹ́yìn? Ọkọ tí obìnrin bá ti ń sọ pé wà responsible, wọ́n ti ń rí ayé ẹ̀ bàjẹ́. Ìjọ́ tí obìnrin bá ti sọ pé kò wà responsible, ẹ béèrè lọ́wọ́ obìnrin yẹn pé ṣé bí ò ṣe wà responsible láti ilẹ̀ nìyẹn? Torí kò sí obìnrin kan tó máa mọ̀ pé kò wà responsible láti ilẹ̀ tá dẹ̀ fẹ́, tá dẹ̀ fi ṣọkọ, á jẹ́ pé obìnrin yẹn gan olórí burúkú ni.
Kí ló dé tí ẹ ò kí ń ro tàtẹ̀yìnwá? Mo sọ fún yín pé èmi gan o, mo ní tèmi. Ìjọ́ wo ni mo ti gbé tèmi wá tí mo ní kẹ́ wá bá mi lù ú pọ́npọ́, tí mo ní kẹ́ wá bá mi ba yí ẹ̀jẹ̀, tí mo àbí ilé ọkọ kan wà tí ò sí wàhálà? Ọkọ àtìyàwó kan wà láyé tí wọn kì í jà? Tọkọ àtìyàwó bá ti wà tí wọn bá kì í jà, kò sí márèjì láàrin wọn, wọn kàn ń tanra wọn ni. Ìjọ́ wo ni mo ti wá tí mo ní ẹ bá mi ba yé ẹ̀jẹ̀? Ìjọ́ wo ni òun náà ti wá tó ní ẹ bá mi ba yé ìyàwó mi jẹ́? Àbí ẹ rò pé bóyá èmi ò níṣòro rí nínú marriage? Àbí ẹ rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wòran wọn ò níṣòro rí nínú marriage? Tẹ bá tẹ wá fẹ́ gbé ọ̀rọ̀ yín wá, tẹ fẹ́ fi ṣàkèwé, ṣé ẹ ní rántí ìgbà tẹjọ́ ń fi nǹkan síra yín lẹ́nu? Ẹ ní rántí ìgbà tẹjọ́ ń dóra yín? Ẹ ní rántí ìgbà tẹjọ́ ń yàtà? Kí ló dé tẹ̀yin obìnrin ò kí ń ní àròjinlẹ̀, tẹ́ kí ń think twice? Kí ló dé tẹ máa ń fi pé gbogbo aláǹgbá tiyín tó danú délẹ̀? Ẹ kí ló tẹ̀yin ò kí mọ̀ pé àwọn ọ̀pọ̀ aláǹgbá tó danú délẹ̀ nínú run? Ẹ máa ń rò pé gbogbo aláǹgbá tó danú délẹ̀ báyìí, gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ ló rí rọrùn. Kí ló dé tí ẹ̀yin obìnrin kan kì í láròjinlẹ̀? Kí ló ìmí inú yín, èyí tó ti bímọ fọ́kọ náà, ẹ ní ronú àtúbọ̀tán àwọn ọmọ yín, ẹ ní rojú àlá? Níbo ni wọn ti kí kẹ́dìyàlẹ̀ níbo? Ta ni ó mọ́? Ta ni ayé ẹ̀ smooth? Ta ni ìrìn àjò ìgbésí ayé marriage ẹ̀ smooth tí ò rí wí? Obìnrin wo náà fẹ́ lù lẹ́nu tí ò ní rí wí? Ọkùnrin wo náà fẹ́ lù lẹ́nu tí ò ní rí sọ? Kí ló dé tí ẹ̀yin kan ò kí ń ní àròjinlẹ̀, tẹ́ ẹ̀ kí ń rojọ́ tó dùn? Kí ló dé tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé èyí tó ti bímọ fọkùnrin gan, ẹ ní ronú pé abánidá yìí bá ní débẹ̀, abánidá kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kì í bá ní dá sí i? Ẹ mọ̀ pé àwa èèyàn, àwa ẹ̀dá máa ń wẹ́ni kúnra ni. Ẹ mọ̀, àdẹ̀ kí ń wẹ́ni kúnra rere, a máa ń wẹ́ni kúnra ẹni tí a máa ń wá ẹni kúnra ẹni, a máa ń fẹ́ dáná sí ẹni tí dá iná ibi sí abẹ́ ẹni tó tí ayé ẹ̀dá ni. Ẹ mọ̀ báwo ẹ̀dá máa ń wẹ́ni kúnra ni. Kí ló dé tẹ̀yin obìnrin rí báyìí? Kí ló dé tẹ̀yin obìnrin ò kí ń láròjinlẹ̀? Tó bá tiẹ̀ fẹ́ kọ́kọ́, o ò dẹ̀ kọ́kọ́ nírọ̀wọ́ rọ̀sẹ̀, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. O ò dẹ̀ fi ààyè wípé òjò lè pa ẹ́ dé ibò débẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. O ò dẹ̀ fi ààyè wípé ó bàjẹ́ lẹ́ni, ó sì lè tútò. O ò dẹ̀ fi ààyè tí ẹ pé tí ààyè àti tútò bá wà gan, obìnrin lè ní láyé òun ò ṣe mọ́, ó dọjọ́ ọkú, ó tún dárìnà kò, àbí kọkùnrin ní ayé òun ò ṣe mọ́. Ẹ ṣe fi ààyè pé a sì lè bára wa sọ̀rọ̀, a sì lè ní ìdí ara wa sílẹ̀. Kí ló dé tẹ̀yin obìnrin máa ń ṣe báyìí? Ọkùnrin ò kí ń sábà ṣe bẹ́ẹ̀, torí àìmọye ọkùnrin tó jẹ́ wípé tó bá rojọ́ ìyàwó wọn fún mi, tí bá ní à ṣé kí n ṣe à, irọ́, ẹ sì bá mi bá sọ̀rọ̀. Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin obìnrin ló ní nà ń pọ́npọ́, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin ló ní ìbàjẹ́? Èyí tó ti bímọ fọ́kùnrin nínú yín gan kò kọ̀ kí ayé ọkùnrin yẹn má bàjẹ́, kò kọ̀ kí ẹ̀mí ọkùnrin yẹn má jábọ́. Ó ti gbàgbé ìgbà tí wọ́n jọ ń fẹ́, ó dẹ̀ ti gbàgbé ẹ̀jẹ̀ tó pa yín pọ̀. Kí ló dé tẹ́ ṣe rí bẹ́ẹ̀? Ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Ẹ mọ̀ wípé nígbà tẹ́ ẹ bá ń dunnú, kì í ṣe gbogbo àwọn tó bá yín rẹ́rìn náà fẹ́ ìdùnnú yín. Ẹ mọ̀ wípé nígbà wọ́n máa, àwọn tí wọ́n fẹ́ ìdùnnú yín yẹn, wọ́n máa dúró, wọ́n á fẹ́ kẹ́tí kán lè gbọ́ ìbànújẹ́ yín. Nígbà ìbànújẹ́ yín, tẹ́ bá ti wá open up fún wọn, ẹ máa fún wọn lọ́rọ̀ sọ, ẹ máa jẹ́ kí wọ́n jèrè ọ̀rọ̀ lára yín. Ẹ máa lọ ronú sí ẹ̀yin obìnrin. Ẹ má máa jà àjàjà tíjú. Bẹ́ẹ̀ ni kankan bá ń bá yín dá sọ̀rọ̀, even èmi, mo ní tèmi lára. Kò sí ẹni tó mọ́ láyé, kò sí ẹni tó bá wà láyé tí ò ní tiẹ̀, ó ti di áńgẹ́lì. Mo ní tèmi lára. Tí n bá tiẹ̀ ń sọ wípé jẹ́ ń bẹ́ ẹ bá yí ọkọ ẹ jẹ́ àbí jẹ́ ń bẹ́ ẹ bá yí ìyàwó ẹ jẹ́, ó yẹ kó máa bí mi pé ṣé mo bà tèmi jẹ́ bẹ́ẹ̀? Ó yẹ kó máa bí mi pé ẹ̀ẹ̀mélòó lèmi ti bà tèmi jẹ́. Mo ní tèmi lára bí oníkálukú ṣe ní tiẹ̀ lára. Ẹ má máa fi ààyè kẹ́ ẹ máa lanu sílẹ̀. Tẹ́ bá tiẹ̀ tí ògiri yín bá lanu, táláǹgbá bá wọbẹ̀, ẹ má máa fi ààyè aláǹgbá tó máa bàjẹ́, tó máa Pa kùmọ̀kùmọ̀. Aláǹgbá tó máa wọbẹ̀ tó máa wá àtúnṣe ni kẹ́ máa wá. Àwọn ibi tẹ́ ẹ máa lọ tí ọ̀rọ̀ ayé yín bí ò bá dẹ̀ lè látúnṣe, but tí ò ní padà tún bàjẹ́ sí. Ìrìn yẹn ni kẹ́yìn obìnrin máa rìn. Ẹ má máa rin ìrìn lù ń pọ́npọ́, bàjẹ́, dájú ẹ̀rú, kó rí túmọ̀kùmọ̀, kó má látúnṣe mọ́. Bó o bá gbé ayé ẹ sílẹ̀ káwọn èèyàn bẹ ẹ bàjẹ́ kó má látúnṣe, àwọn èèyàn ready láti bẹ ẹ bàjẹ́. Ìwọ ló máa rìn ìrìn kí ayé ẹ kó má bẹ ẹ bàjẹ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com. Ire o, ẹ káàárọ̀.